Láti ní conference.
Ẹ má bínú, network ni olókọ sí ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Lábẹ́ Pastors League, gbogbo Yorùbá àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn ọmọ Yorùbá, láti fi wọ́n information tí á jẹ́ kó yé wọn, láti jẹ́ káwọn náà lè gbáradì darapọ̀ mọ́ ìjàngbara ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan sir, bàbá wa. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn pásítọ̀ tó ń jẹ́ akẹgbẹ́ yín tí wọ́n wà nílẹ̀ Yorùbá, tí àwọn, because àwọn a rí pé àwọn kan wà pé wọ́n dákẹ́, tá a gbọ́ kán sọ anything, a rí kán take any move pẹ̀lú wa? Ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn tí ẹ lè bá wa gbà wọ́n, because àwọn náà ń wò yín sìn?
Ẹ̀wẹ́, àmọ̀ràn mi pín sí pelepele. Number one, mo kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn media.
Ẹ pọ̀ sí.
Number one tí mo sọ pé àmọ̀ràn mi kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn media ni pé ká má máa bú àwọn bàbá wa, àwọn ìránṣẹ́ Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ àbí tèmi náà tí wọ́n ń watch, ṣùgbọ́n tó yẹ tí ìgbójú síta, but wọ́n bá ti ń gbọ́ báwọn media ṣe ń gbọ́ àwọn èkíní, ohun tó lòdì pátápátá ní spiritually. Èèyàn kì í bú bàbá ẹ̀, pé bàbá ni àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ náà ni èèyàn kì í bú ọba. So gbogbo orú wọn yẹn, mo máa ń discourage, number one. Then number two, fáwọn àtàjẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run pàápàá gẹ́gẹ́ bí adarí ló jẹ́ kó rí social media nìkan láti máa gbọ́ tẹ́ ẹ̀ tí máa rí pé kí wọ́n jáde láti gbégbèsè. So there must be ìdí gan táwọn Pastors League fi wà nìyẹn, pé à lè mọ̀ bá ṣe máa kan ara wa lára, especially ìgbà tá a bá sọ pé yẹn jẹ́ leader, pé ìyẹn kan gbọ̀n kan lórí afẹ́fẹ́ kò rán. When we approach people one on one, ìyẹn máa ṣiṣẹ́ jù. So that's number two. Then number three, báwa táwa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a mọ̀ pé a ní onírúurú ẹgbẹ́ tó ń ṣàkóso ẹgbẹ́ onígbàgbọ́ àtàwọn ìránṣẹ́ Ọlọ́run, but àwọn ẹgbẹ́ wọ̀nyí kì í ṣe ẹgbẹ́ lẹ́yàmẹ̀yà. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ní Yorùbá Nation gbọ́dọ̀ mọ̀ ní, for example, like Christian Association of Nigeria, CAN, gbogbo ọmọ onígbàgbọ́ nílẹ̀ Nàìjíríà ló wà fún. So a lè jáde lábẹ́ ẹgbẹ́ association wọ̀nyí like CPFN, PFN, torí pé gbogbo àwọn èèyàn wa nílẹ̀ Ìgbò ní Haúsá ni ló wà fún. Ìdí nìyẹn tí a fi wá lo tag Pastors League, Yorùbá Pastors League, láti jẹ́ pé gbọ́dọ̀ fún ẹ inú ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá wà, àkọ́kọ́ jẹ́ ọmọ ẹ̀yà tàbí ìran kan kó tó di pé a di LS tàbí onígbàgbọ́ tàbí ìránṣẹ́ Ọlọ́run. So ìdí gan tí Pastors League fi wà nìyẹn, láti lè jẹ́ kí àwa ní ọmọ Yorùbá ká lè kóra wa jọ, so that a ní affect àwọn association, àwọn block wa tó ti wà, even though we recognize them and we are making use of the structure, torí nínú gbogbo àwọn leader náà ló wà ń bí lénìí. Ṣùgbọ́n ẹ̀rí kò sí ẹ̀ṣẹ̀ tí a bá yọra wa jáde nínú àwọn ẹgbẹ́ gbogbo tá a wà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí ìránṣẹ́.
Kan náà ní gbogbo wa. Ẹ jọ̀ọ́, kí ni àmọ̀ràn tí ẹ ní fún wọn?
Wọ́n gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa nínú Ìṣe Àpọ́sítélì orí 17 ẹsẹ̀ 26, that's Acts chapter 17 verse 26, pé Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ kan náà dá gbogbo wa. Ẹ̀ ló dẹ̀ ti ṣètò ibùdó ìtẹ̀dó olúkúlùkù. So ní pé ṣáájú ẹ̀sìn, àkọ́kọ́ jẹ́ ọmọ ẹ̀yà ìran kan tá a tẹ̀dó síbì kan. So ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ nísìnyí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ jíjà fún ìran wa ká má bàa pa ìran wa run ni. So tó bá níbẹ̀, gbogbo olúkúlùkù nínú ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tàbí ẹ̀sìn tó bá wà ló gbúdọ̀ dìde láti jà fún ìran wa. Tó bá jẹ́ pé àwọn bàbá wa tó ṣáájú ti ṣe léyìí, àwa òṣèlú máa ṣe. Táwa bá dẹ̀ tó kùnà tá a bá ṣe, á jẹ́ ká fẹ́ fogun sílẹ̀ di àwọn ọmọ wa tó ń bọ̀. Ìdí nìyẹn máa rọ̀ wá bí ẹlẹ́sìn mùsùlùmí ni yàrá Alfas and Imams League, káwọn náà ṣe léyìí ẹ̀yìn àti àwọn ẹlẹ́sìn wọn bí amúmù níní àti mímú náà. So àgbẹ̀fẹ́ bá tí wọ́n kò wọ́n, ẹ jẹ́ kí gbogbo àjọ dìde ẹ̀ àwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kájọ dìde, kájọ ṣiṣẹ́ yìí kó bá lè yá kankan. So ká má rò pé àwọn kan ló ń ṣe lókè. Níwọ̀n ìgbà tá a ti jẹ́ ọmọ Yorùbá, gbogbo wa la lójúṣe láti jìjàgbara. Ibò àwọn olóṣèlú wa gan, ṣèbí tá a bá dé orílẹ̀-èdè òmìnira tá a ń lọ, èmi tí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bá mi ò ní fi iṣẹ́ Ọlọ́run sílẹ̀ kí n sọ pé òṣèlú mo fẹ́ máa ṣe. So àwọn náà là ń jà fún. Mi ò ní fi sílẹ̀ báyìí sọ kí n sọ pé mo fẹ́ jọba. Àwọn ọba náà, so àwọn gan ló ní àǹfààní tó pọ̀ jù nínú tá à ń ṣe yìí. Queen Elizabeth ṣì remain gẹ́gẹ́ bí ọba kó tó di kó kú. Ọmọ ẹ̀ tó jẹ náà sì àjọba. So ìyẹn mọ̀ pé àwọn ọba wa gan, ṣèbí láyé àtijọ́ ọba ló gba ìṣàkọlẹ̀.
So wọ́n bá gba ẹ̀tọ́ ìjọba, gba orílẹ̀-èdè padà, àwọn gan ló ní àǹfààní ẹ̀tọ́ tó pọ̀ jù nínú ẹ̀. Nítorí náà, kí gbogbo àjọ dìde kájọ ṣiṣẹ́ yìí, àṣà àlàáfíà.
Ẹ ṣé gan sir, bàbá. Ẹ mo wá ní, bàbá wa, mo wá ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Ìbéèrè yẹn máa fẹ́ dàbí ìbéèrè bíi pé bóyá ṣèṣe pé ìbéèrè àgọ̀, ṣùgbọ́n bàbá wa, nínú ìjọ tí ẹ̀yin ti ń ṣe pásọ̀, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ máa fi ń tó àwọn ọmọ ìjọ yín nípasẹ̀ Yorùbá Nation pé láti lè ṣe ìyìn rere Yorùbá Nation, láti pé kán lè mọ nǹkan tí à ń ṣe? Ẹ jọ̀ọ́, kí ni àwọn ojúṣe tẹ̀ ń ṣe?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ẹ̀lẹ́lẹ́ ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa máa ń ní quarter by quarter. Quarter kọ̀ọ̀kan máa bẹ̀rẹ̀ ní January to June, then the second quarter July to December. Láti July tá a ti bẹ̀rẹ̀ quarter kejì yìí, ló jẹ́ pé ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba Ọlọ́run là ń treat. A dẹ̀ lè sọ nípa ìjọba Ọlọ́run láì kọ́kọ́ sọ nípa ìjọba ti ayé yìí. Ẹni iṣẹ́ ìrere tọ́lọ́run dẹ̀ fún wa, ó ní ká lọ wàásù ìrere ìjọba náà. So ara ìwàásù ìjọba tá a fẹ́ wà, ó dé orílẹ̀-èdè Yorùbá. So ìjọba Yorùbá làwọn kan dẹ̀ fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ yìí, làwọn Fúlàní fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ tó fẹ́ pa wá. So tó bá pa wá, bó la ti fẹ́ ráwọn kan tá a fẹ́ wàásù fún? Bó la ti fẹ́ ráwọn àwọn kan tá a fẹ́ jèrè? Tàbí ìgbà tá a bá ti wà ní abẹ́ oko ẹrú, wọ́n ṣiṣẹ́ Afghanistan, ṣe ìgbà yẹn ìjọba Ọlọ́run á wá dínkù? So ohun tá a fi ń kọ́ gbogbo wọn náà nìyí pé a gbọ́dọ̀ dìde láti make sure pé a gba ìjọba Yorùbá fún Jésù. Ara ìdí kan tó jẹ́ kí n jáde lẹ̀. So ìyẹn bẹ̀ fún gbogbo ọmọ Ọlọ́run àti gbogbo ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ rí pé ara Great Commission wa òun gan ni iṣẹ́ yìí, because nígbà tá a bá gba Yorùbá nínú ẹ̀yà yẹn náà láti lè ṣiṣẹ́ ìrere tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n ṣé tí ìpànìyàn bá lọ lọ́wọ́ sí tá a lè jáde, ta ló fẹ́ lọ jọ́sìn? Ta ló fẹ́ ráyè sí Ọlọ́run? Ta ló fẹ́ ráyè jìyàn ọkàn? Ta ló fẹ́ ṣiṣẹ́ ìrere? Sọ ara nǹkan tí èmi ti kọ́ àwọn ọmọ ìjọ mi nínú mi dẹ́tọ̀ pé ìjọrí tí wọn náà ló wà níbí lẹ́nu.
Ẹ ṣé gan sir, bàbá wa.
Ẹ ṣé gan ni sir.
Ní ìṣẹ́jú ráńpẹ́, ẹ jọ̀ọ́, mo wá kí ẹ bá wa bóyá bí àdúrà ní ráńpẹ́ kan tí ẹ lè fi so ọmọ Yorùbá papọ̀, kí ìfẹ́ tó sọnù lẹ́ẹ̀rin wa ó lè padà sí ẹ̀rín wa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, a gbé orúkọ yín ga. Ẹ̀yin ni Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ àti Ọlọ́run òpin. Ẹ̀yin ni Ọlọ́run gbogbo ìran àti gbogbo ẹ̀yà. Jẹ́ àwa gbàdúrà fún ẹ̀yà àti ìran orílẹ̀-èdè Yorùbá pé kí ìṣọ̀kan àti ìfẹ́ tòótọ́ kó jọba láàrin wa. Eléyìí náà sì lè ṣeéṣe nígbà tí ẹ̀mí mímọ́ yín èyí tó bá wọnú ọkàn wa, tí Jésù ti ṣe olùgbàlà, tó bá gba ìṣàkóso ọkàn ẹnìkọ̀ọ̀kan. Ǹjẹ́ mo wá gba ládùúrà lónìí bẹ́ẹ̀ látòrí ayé àwọn adarí wa títí dórí ayé gbogbo ọmọ Yorùbá tó kù. Jésù Kristi olùgbàlà, ẹ gba ọkàn wa là.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ jọba nínú ayé wa.
Àmín.
Ètò ìjàngbara yìí nínú pé kò sí ẹnikẹ́ni tó lè rí ohunkóhun gbà bí kò ṣe bá ti fi fún látọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run wa. Ẹ̀yin fún ayé la fẹ́ kẹ́ fún wa ní orílẹ̀-èdè yìí. Ẹ̀yin fún ayé la fẹ́ kẹ́ fún wa ní òmìnira yìí.
Jẹ́ kí jẹ́ kó rí ẹ̀ máa kún òkè tán.
Àní kí ìjàngbara kó má bàa já sásán lórúkọ Jésù, ẹ wá ṣe bẹ́ẹ̀.
Máa jẹ́ kí space díẹ̀ máa wà ńbẹ̀.
Gbogbo ẹ̀mí ẹlẹ́yàmẹ̀yà, èdè kò yédè, gbogbo ẹ̀mí Bábélì lákòókò yìí lórúkọ Jésù, ẹ bá wa ṣẹ́gun.
Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Àmín.
Ìran yìí, bàbá, jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo àwọn náà tó sì ń sá sókè sá sódò nípa ètò yìí, ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀ kó máa dájú lórí wọn.
Àmín.
Agbára tó lè máa gbógun nípa tara tàbí nínú ẹ̀mí òkùnkùn, ẹ̀jẹ̀ Jésù yá ṣẹ́gun wọn.
Àmín.
Ìpàdé ètò níta ń bẹ̀rẹ̀ lórúkọ Bàbá, ní ti Ọmọ, ní ti Ẹ̀mí Mímọ́, kó yọrí sí rere.
Àmín.
Lópin gbogbo, a ó máa yìn ọ́.
Àmín.
Àdúpẹ́ tó fẹ́ ti gbọ́ àdúrà wa.
Hallelujah.
Tí a béèrè pẹ̀lú ìgbàgbọ́ ní orúkọ ńlá ti Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Once again, a very good afternoon. Good morning.
Oh, morning.
What close to your doorstep.
Lẹ́ẹ̀kan sí i, Koiki Media bring the world close to your doorstep. Mummy, ibi tí a wà báyìí, ìlú Àkúrẹ́ ni a wà báyìí ní First Baptist Church fún Yorùbá Nation All Yorùbá Nation Self-Determination Group Conference. Ibẹ̀ ni a wà ní ọwọ́ báyìí tí a ti ń mú prógrámù yẹn wá sí ojú ìwòran yín. Ẹ máa bá wa ká lọ. Lẹ́ẹ̀kan sí i, Koiki Media bring the world close to your doorstep. Ibi mo máa dúró sí.
Praise the Lord. Praise the Lord. Ṣáájú ohun gbogbo, a fi ọpẹ́ ìlú fún Ọlọ́run Olódùmarè ọba mímọ́ nítorí pé dandan rẹ̀ kì í tàsé lóòrèkóòrè. Ẹnikẹ́ni tó bá ti nígbẹ́kẹ̀lé nínú ọba dẹ́dàá, ọba ṣẹ̀dá, dájúdájú ohunkóhun tó bá ti dáwọ́lé, ó máa ń yọrí sí rere ni. Torí pé àwa ní ìgbàgbọ́ yẹn, ó lè wọ́n pé èyí náà ní ìgbàgbọ́ náà bí bẹ́ẹ̀ kọ́. Bí a ṣe ń kí gbogbo wa pé a káàbọ̀ sí inú ilé Ọlọ́run yìí pẹ̀lú àmì ìdánilójú wípé ohun tí a wá fún kò lòdì sí àṣẹ Ọlọ́run. Ohun tí a wá fún kò lòdì sí àṣẹ Ọlọ́run. Nítorí pé bí gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi bí a ṣe wá tí a péjú pésẹ̀ sí yìí lónìí, kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run nìkan, gbogbo aráàlú náà tún wà bí. Kódà kò yọ ọba aláyé wa sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rí. Ní ìwòyí ìjẹ́jọ́ la pàdé láti túbọ̀ finúkonú ká jíròrò nípa ohun tí ó tọ́ tí ó yẹ. Mo sọ lẹ́ẹ̀kan ní pé ohun tá à ń ṣe yìí ó wà nínú Bíbélì. Ara ìdí tí Ọlọ́run fi lọ yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú. Nítorí pé téèyàn bá wà nígbèkùn tí ò ní freedom, òmìnira gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, kò ní lè ṣe ohun tí ó yẹ kó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run Olódùmarè ṣe là á kalẹ̀ nínú ìwé mímọ́. Ẹ̀rí wọn pé ìgbà tí a bá kéèjì ajá tàbí adìyẹ, wọn à ní freedom ara wọn rárá, àti jáde á ṣòro fún wọn. Eléyìí ò dẹ̀ kí sábà fún wọn ní òmìnira ara wọn. Bẹ́ẹ̀ náà lórí ní orílẹ̀-èdè Nàìjíríà tí a lè fẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ọba tó kà wá yẹ pé ohun ẹ̀yẹ ohun ayọ̀ yìí ó ṣojú ẹ̀mí wa. Torí ohun ayọ̀ yìí tí a bá sọ pé kéèyàn kó kúrò nígbèkùn, kó bọ́ sínú ayọ̀ àlàáfíà òmìnira, ohun tó tọ́ tí ó sì yẹ ni.
Ìṣe tébù ẹwà rí
Kì í ṣe nǹkan tó jẹ́ pé kò sí nínú Bíbélì. Àwọn tó dẹ̀ jẹ́ pé a wà láyé tí a wà láàyè ara wa tí àwọn ọkùnrin tí ó ṣojú ẹ̀mí wa, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a sì wà láyé nígbà tí a fẹ́ kúrò lóko ẹrú, tá a fẹ́ kúrò nínú ìdè láti lè jẹ́ òmìnira. Àlàáfíà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyà, àta, a fẹ́ kí gbogbo nǹkan kí ó kì í wọ́n tòrò kí wọ́n lójú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ọmọ ọmọ wa, ó ṣe kókó. Tí a bá sì sọ pé a ń wàásù, à ń sọ ọ̀rọ̀ ẹ̀kọ́ Bíbélì, tí èèyàn bá wà níbi ohun tá a bá sọ kò lè yé.
Báyìí mo fẹ́ lọ
Ẹni tá a bá sọ pé wá gba Ọlọ́run gbọ́, tó dẹ̀ wà ní ìgbèkùn, kò tiẹ̀ ní lè mọ rírì agbára Ọlọ́run. Ara rírì agbára Ọlọ́run ni pé kéèyàn kó wà ní òmìnira láti sin òun. Kì í ṣe pé kéèyàn kó wà lóko ẹrú láti máa sìn.
Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ̀yàn di òmìnira tòótọ́. Torí náà, bí a ṣe ń kí gbogbo wa pé a káàbọ̀ sínú ilé Ọlọ́run yìí fún Yorùbá Nation, kí àlàáfíà kó lè jọba, kí àlàáfíà kó wà, kì í ṣe tìjà rárá rárá, torí ó ní ọ̀nà tí Ọlọ́run máa fi ń gbé àṣẹ rẹ̀ kalẹ̀. Ọlọ́run lè jà láláì tí ẹ̀ mú jà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè jà láláì mú bá lọ́wọ́. Ọ̀rọ̀ náà la fi dá ayé àti ọ̀run. Ẹ sì rí wípé ọ̀rọ̀ lágbára púpọ̀ púpọ̀. Bí a ṣe ń kí gbogbo wa pé a káàbọ̀ sínú ilé Ọlọ́run yìí, a ò ní pẹ́ bẹ̀rẹ̀ báyìí, ṣùgbọ́n àkọ́kọ́ ní pé kí a ṣe atótónu láti kí gbogbo wa pé kí a ní sùúrù, kí a fọkàn balẹ̀ ní pẹrẹu. Ètò náà ti lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe là á kalẹ̀. Ọlọ́run tí à ń sìn kò ní dójú ìgbàgbọ́ tì wá o. Àdúrà wa máa jẹ́ ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, àti kábíyèsí wa náà tí wọ́n ti wà lórí ìkàlẹ̀, àti gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa, gbogbo bíṣọ̀pù, gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, àpọ́sù ní onírúurú ọ̀nà, primate, gbogbo yín làkí àti evangelist, ẹ̀yin ọmọ ìjọ Ọlọ́run àti gbogbo ẹ̀yin oníṣẹ́ àti gbogbo ẹ̀yin tí ẹ wà nínú àwọn ìgbìmọ̀ ìgbìmọ̀ ìgbìmọ̀, nítorí pé ìgbìmọ̀ tí ó wà nídìí iṣẹ́ tó wà níwájú wa yìí ó pọ̀, kì í ṣe kan méjì mẹ́ta, ó lé lọ́gọ́rùn-ún, ó lé lọ́gọ́rùn-ún jẹ́ ìgbìmọ̀ ìgbìmọ̀, several groups àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn aṣojú wọn wá láti àwọn ìgbìmọ̀ wọ̀nyí. Gbogbo yín náà ni àkí pátápátá. Ohun tí ọkàn wa ń dà níyàn fún, ohun tí Ọlọ́run fàṣẹ sí, ohun tí à ń fẹ́ fún àlàáfíà wa, Ọlọ́run Olódùmarè bá wa lọ́wọ́ sí i. Lẹ́ẹ̀kan sí, àkí pé ẹkú ìdókòwò, ẹkú kàlẹ̀, ẹ ṣé púpọ̀.
Hallelujah. Hallelujah.
Lẹ́ẹ̀kan sí i, mo kí ẹ̀yin ọmọ Yorùbá ní ilé lóko ní ìrìn àjò wípé ẹ káàbọ̀ ní sí conference yìí tí à ń ṣe lọ́wọ́ báyìí, Pastor Leads All Yorùbá Nation Self-Determination, èyí tí ó wáyé ní ìlú Àkúrẹ́, èyí tí à ń ṣe lọ́wọ́. A kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibi tí ẹ ti ń wò wá.
Shall we just thank the Lord? Let's thank the Lord.
Koiki Media bring the world closer to your doorstep.
Fún oore ọ̀fẹ́ náà, fún ààbò rẹ̀, èyí tó mú wa kó pọ̀ báyìí, ọwọ́ agbára rẹ̀ tó mú wa kó pọ̀ báyìí. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá o ṣé, Olúwa o ṣé o, Bàbá o ṣé o. Adá àwọn náà ní ọkùnrin pàdé ní ọjọ́ òní láti jíròrò, láti jọ ṣe àyẹ̀wò àwọn ohun gbogbo èyí tó wà níwájú wa. A sì dúpẹ́ kó jẹ́ kó ṣeé ṣe. Ó dẹ̀ ràn wá lọ́wọ́. Olúwa o ṣé o, Bàbá o ṣé o, Olúwa o ṣé o, Bàbá o ṣé o, Olúwa o ṣé o, Bàbá o ṣé o. Jésù Olúwa wa. Tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àlàyé tí bàbá wa ti bàbá Nẹ́ẹ̀sì ṣàlàyé fún wa. Láyéláyé ni Ọlọ́run ti wà nípa òmìnira àwọn ènìyàn rẹ̀. Bàtí a bí Jésù tìka rẹ̀, nígbà tí Símónì máa sọ̀rọ̀ ní a ó wà lè máa sin Ọlọ́run láìsí ìbẹ̀rù báyìí. Which means the Lord is be concerned with the liberty of his people. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé ohun tí èmi àti rẹ̀ wà nínú rẹ̀ lónìí kì í ṣe ohun tó lòdì, kì í ṣe ohun tó jọ ìṣọ̀tẹ̀, kì í ṣe ohun tó jọ wàhálà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let us thank God this morning. We are gathered here Not on the plot, not on the legal mission. But that the Lord, even at the birth of Jesus, declared that we will be able to serve our Lord without fear. Gbogbo tó lè fún wa sí Ọlọ́run láìsí ìbẹ̀rù náà nìyí. O ṣé o bàbá. O ò jẹ́ ká wà nínú ìṣọ̀tẹ̀. Thank you, Lord. Blessed be thy name. Jésù Olúwa wa. Ẹ̀já wá fi àwọn èèyàn wa tó ń bọ̀ lọ́nà lé Olúwa lọ́wọ́ báyìí. Pé kí Olúwa kó mú ẹsẹ̀ ẹnìkọ̀ọ̀kan wọn yá. Kí Olúwa kó mú ìṣòro àti ìdààmú kó mú kúrò lọ́nà ẹnìkọ̀ọ̀kan. Gbogbo àjọ kankan ẹ̀já gbàdúrà. Hasten the step as many as on their way, Lord. And that as we gather, Lord Jehovah, you will bless us indeed. You will open the eyes of our understanding. Your wisdom will speak for us. Your knowledge, O God, will prevail. No man will speak of himself, Lord. But only thy will shall be done here today. Ìfẹ́ rẹ ó ṣe níbí lónìí, Olúwa. Jésù Olúwa wa. Now let us put our technology. Àwọn àyíká wa yìí, Olúwa ló wà nídìí ẹ̀, Olúwa gbàkóso lónìí. Jẹ́ kí ohun gbogbo kó lọ bó ti tọ́ àti bó ti yẹ já gbàdúrà. Lord, we commit the technology into your hand, O Lord. That thou, God, will take control. Wá gbàkóso lónìí, Olúwa. Yóò sí ìdààmú, ohun gbogbo yóò lọ kankan ní ìrọwọ́rọsẹ̀. Gbogbo àwọn olúkúlùkù yóò sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sì gbọ́. Bí àwọn náà ti sọ̀rọ̀, àwọn náà yóò bá wọn sọ̀rọ̀, wọ́n máa rí wọn náà. Ṣe bẹ́ẹ̀ fún Olúwa, wọ́n máa yọ̀. Jésù Olúwa wa. Bàbá Olúwa ọlọ́pẹ́ wa. Gbọ́pẹ́ wa. Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ẹ̀yin ló ti pa wá mọ́, ẹ̀yin ló ti dá wa sí. Olúwa ẹ gbọ́pẹ́ wa. A mọ̀ ọ́ lóore pé eléyìí ṣẹlẹ̀ ní àkókò tiwa, Olúwa gbọ́pẹ́ wa. Ọ̀pọ̀ ló fẹ́ rí ọjọ́ bí eléyìí, ṣùgbọ́n tí kò ṣeé ṣe, oore ọ̀fẹ́ rẹ ní Olúwa gba ọpẹ́ wa. Bí a sì ti kójọ ní òwúrọ̀ yìí, Olúwa ẹ jọba láàrin wa o. Bàbá, ẹ farahàn láàrin wa o. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí àṣẹ tẹ̀lé bàbá. Ká lè máa yọ̀ ọ́. Jésù Olúwa wa.
Praise the Lord. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Kókó ni wípé a máa jókòó, ó yẹ kí a dá ara wa lára yá nípa orin Ọlọ́run. Mo sì fi àkókò yìí pé màmá wa Rosemary Fátókun wọ́n wá ṣáájú wa nínú orin ká yin Ọlọ́run lógo.
Hallelujah! Mo tóbi jù bẹ́ẹ̀ yẹn lọ sí ọba àwọn ọba. Olúwa àwọn olúwa, Ọlọ́run tó mú kó ṣeé ṣe fún èmi àti ilẹ̀ láti wà níbí ní àkókò yìí. Ipá ńlá tó borí ipá, agbára tó borí gbogbo agbára. Olùkàndá ṣèjọba ẹ̀mí àwọn wòlíì. Agbára gbogbo ajíhìnrere pátápátá parí ọlá. Pérégedé òkúrò bí àwọn ju wọn sí Ọlọ́run rẹ. Nítorí pé tóbi jù bẹ́ẹ̀ lọ nínú ayé èmi àti rẹ. Ẹni tó mú kí ìṣẹ́jú àti wákàtí yẹn kó ṣojú ẹ̀mí wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹnikẹ́ni kò ní ohunkóhun gbà bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá. Nítorí pé fún èmi àti ẹ̀yin ní oore ọ̀fẹ́ láti rí ìṣẹ́jú yẹn, láti rí wákàtí yẹn, láti rí àkókò yẹn, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, ṣùgbọ́n nípa ẹ̀mí Olódùmarè. Ẹ jẹ́ ká ju ọwọ́ sí Ọlọ́run. Àwọn sọ báyìí pé wíwá tí mo wà láyé. Agbára mi kọ́. Wíwá tí mo wà láyé. Ògo ni forúkọ rẹ̀. Arúgbó ọjọ́ olórí ọjọ́. Olórí ọjọ́ ọjà wọ́n jẹ̀bi ẹyẹ. Ìpá tó wà lọ́wọ́ bí Ju ọwọ́ sí Ọlọ́run yẹn. Ọlọ́run tó ní agbára ní ogun. Jagunjagun, jagunjagun tí kì í lè bọ́, tí kì í lọ àdá. Ẹni tí òkú gbọ́ nígbà tó sá, tí tó jáde ní tó padà sẹ́yìn. Àwọn òkè lọ́wọ́ kò bí àgbò, òkè kékèké níwájú ọ̀tún àgùntàn. Ó ní kí ló ṣe wọ òkú tí ìwọ fi sá, àti Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn. Ó ní wálé níwájú Ọlọ́run àwọn ọmọ ogun bí gbogbo ọ̀gá ayé wa, òun ìwọ tó ṣe wá ní ìlú rẹ̀ níwájú ọba àwọn wa, ju ọwọ́ yẹn sí, ju ọwọ́ yẹn sí, ju ọwọ́ sí, bí kò ṣe lọ́pọ̀lọpọ̀, bí kò ṣe lọ́pọ̀lọpọ̀, ẹgbẹ́ ká sọ báyìí wípé ẹ ṣé o, àmì ọgbọ́n yọ̀.
Praises and worship section la wà báyìí. Praises and worship la wà báyìí. Koiki Media bring the world close to your doorstep.
Ẹ ṣé o, àmì ọgbọ́n yọ̀. Ẹ ṣé o, àmì ọgbọ́n yọ̀. Ẹgbẹ́ náà, ikú tó ń pọ̀ tí kò pọ̀ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ bí àyè ọgbẹ́ yọ. Ikú tó ń pàyà tí kò pọ̀ pàyà mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ bí àyè ọgbẹ́ yọ. Ikú tó ń pọ̀ mọ́ lòmíràn ṣùgbọ́n tí kò pọ̀ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ bí àyè ọgbẹ́ yọ. Bí ọ̀pọ̀ ènìyàn bá rìnrìn àjò tí ò padà ṣùgbọ́n tí èmi àti rẹ̀ lọ tí a padà sílé ọlọ́mọ bí àyè ọgbẹ́ yọ. Bí ọ̀pọ̀ bá jẹun tó ní ẹ̀kọ́ sọ́nà kú ṣùgbọ́n tí ìwọ lọ́wọ́ bí àyè ọgbẹ́ yọ. Àṣẹ. Hallelujah. Àwọn jòsì Ọlọ́run lọ́rùn nítorí ó ti ṣeé ṣe àbí kò tí ì ṣeé ṣe.
Praises and worship òun là ń ṣe lọ́wọ́ báyìí. Koiki Media bring the world close to your doorstep.
Ká fìmọ̀ ṣọ̀kan, ká gbé lárugẹ. Torí òdodo nínú orílẹ̀-èdè lókè. Yóò ẹgbẹ́ kígbe, káyé, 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 ṣàlọ́ tí ó bá ní. Ẹ jẹ́ ká jó sọ́lọ́run lọ́rùn torí pé ó ti ṣe é ṣe. Ara sọ pé ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá, ilé yá, Yorùbá nation ilé yá, ilé yá. Ẹ̀yà tí o tí mo sọ, ẹ̀ tí gẹ̀ẹ́tẹ̀, ẹ jẹ́ kó lọ Nàìjíríà. Wọ́n ní Yorùbá nation ilé yá, Yorùbá nation ilé yá. Ilé kò bá wọn nígbà tí lọ, ṣèbọ̀ yẹ ká padà sílé. Ẹjẹ́ wọn náà kò tí kò yọ, kálẹ̀ lè lórí ìlànà ọ̀yà ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá. Ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá. Ilé kò bá wọn nígbà tí lọ, ṣèbọ̀ yẹ ká padà sílé. Ẹjẹ́ wọn náà kò tí kò yọ, kálẹ̀ lè lórí ìlànà ọ̀yà ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá o. Àbí gbọ́dọ̀ ó ti yá ilé yá, ilé yá o. Ilé yá o, Yorùbá ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá o. Ilé yá, ilé yá o, Yorùbá nation ilé yá, ilé yá, ilé yá o. Ẹgbẹ́ tó ṣe bí ẹlẹ́yìn. Àwọn ọmọ ojú owó ìjọba ṣe báyìí, wàá máa ṣe bí tèmi. Tí bá ti sọ wípé ilé ọ̀yọ́ ilé ti yá o, ilé yá, òun àbá sọ̀rọ̀ yẹn, àbí ilé tí ìyá rẹ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ nítorí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà níbí, hallelujah. Ilé ti yá, ilé mọ̀ yá o. Ilé yá o, ilé mọ̀ yá o. Bàbá Ọládàpọ̀, ilé ti yá o. Ilé ti yá o. Bàbá Akíntóyè, ilé ti yá o. Bàbá Irú, ilé ti yá o. Sunday Adéyẹmọ, ilé ti yá o. Bàbá Yínká, ilé ti yá o. Bàbá Ilé ti yá o. Ilé ti yá o. Ilé ti yá o.
Koiki Media Bring the world close to your doorstep. We are still on that praising and worship. We are still on praising and worship now. Koiki Media bring the world close to your doorstep.
Ojú èmi àti ìrẹ́ ló máa ṣe ìbáyé wà níbẹ̀, wà láti wà níbẹ̀. Nígbà tí Yorùbá Nation, nígbà tó bá dé tọ́lọ́run bá gbàjọba. Wípé náà nígbà tó bá yẹ ọkọ̀jú sẹ́ni kan, ọkọ̀jú sẹ́ni yẹn, ọkọ̀jú sẹ́ni tó wà lókè àmì, ẹ máa sọ fún ẹ sọ fún ẹ sọ pẹ̀lú àmì ìdánilójú wípé yóò ṣeé ṣe. Nígbà tó bá yá láti, nígbà tó bá yá, ojú rẹ̀ ti fẹ́ lọ́wọ́ ṣe. Nígbà tó bá yá.
Lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ọba mímọ́. Ṣé mọ̀ pé Olúwa ti gbògo? Ọlọ́run ti gbògo. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Jésù. Báyìí a fẹ́ máa tẹ̀síwájú nínú ètò náà.
Somebody shout hallelujah. Gbogbo ọmọ Yorùbá, ẹ ké hallelujah. Lédè òyìnbó, ẹ jẹ́ ká ké hallelujah.
Èdè Yorùbá. Ààrẹ èdè òyìnbó.
Lédè òyìnbó, ẹ jẹ́ ká ké hallelujah. Lédè Yorùbá, ẹ jẹ́ ká ké hallelujah. Ọjọ́ pé ìkọ̀kan náà ló máa pa gbogbo wa papọ̀ lẹ́yìn. Amen. Láì fàkókò wa ṣòfò, à ń tẹ̀síwájú nínú item number 3. Oh, sorry. That's number 7, just to make it fast. That's the introduction of our dignitaries. A fẹ́ ṣe àfihàn
Ní báyìí, a ti fẹ́ wọ introduction of dignity.
tó bá lè yẹ pàtàkì nílẹ̀ Yorùbá. Aṣáájú yìí,
Ok, ohun tó kàn báyìí ni pé a fẹ́ ka national anthem orílẹ̀-èdè Yorùbá, òun ló kàn báyìí.
ohun tó kàn ní Yorùbá national anthem.
Koiki Media bring the world close to your doorstep.
Ẹ̀ẹ́dẹ̀gbọ́n bá ṣe máa ń ka national anthem, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí bọ̀wọ̀ fún ká jẹ́ kó mọ́ wa lára. So a ó dìde dúró. The media Okay, ìyẹn mídíà ẹ̀rọ tó wà ní kó ti wà ní àwọn ọkọ̀ tí wọ́n sọ pé bóyá wá lè bá wa gbé sójú àwòrán.
Ẹ jẹ́ ká lè dìde dúró gẹ́gẹ́ bí bàbá ṣe. Ẹ̀yin tí ẹ bá ní flag, ẹ mú dání ní ilé. Iṣẹ́ wà fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. One, two, go. Ìgbàgbọ́ wa ni wípé ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira.
Ìṣọ̀kan
Níbẹ̀ jẹ́ ká. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ìmọ́lẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Gbogbo adúláwọ̀.
Yorùbá Nation. Yorùbá Nation. Lẹ́ẹ̀kan sí, Yorùbá Nation. No going back. We are all blessed in Jesus' name. Nígbà tó kù fún wa lọ́pọ̀lọpọ̀, ẹ jẹ́ kí á jókòó. Lẹ́ẹ̀kan sí, àdúrà ní ṣókí láti fi bẹ̀rẹ̀. Mo mọ̀ pé àgbàdo àká tó bẹ̀rẹ̀, but according to our timetable, opening prayer, process, and we've done that. So let's go straight to À ń tẹ̀síwájú nínú àìpele keje láì fi àkókò ṣòfò, that's introduction of our dignitaries, so that you can sit down.
Introduction of dignitary.
Àbúlẹ̀ jẹ́ pé
Ní báyìí, a ti wà ní ìpele introduction of dignitary. Ibẹ̀ ni a wà báyìí. Ìpele ibẹ̀ la wà báyìí. Koiki Media bring the world close to your doorstep.
Àdìpé tá a bá bẹ̀rẹ̀ kí á láàárọ̀, ó better ju pé kí ọ̀sán ti máa kán kó ooru mú wa. Ẹ̀dá rí pé àwa táwa sì pàdé níjẹ̀jọ́, ó sọ wá pé ká fi èmi gbàwẹ̀ fún orílẹ̀ wa Yorùbá. So that's why tí a fi bẹ̀rẹ̀ ṣáájú sòpọ̀ nígbà tó bá ń dé àwọn àkọ́wọ́n wa. Ṣùgbọ́n káwọn tó ti wà níbi, by His grace, gbogbo ìránṣẹ́ Ọlọ́run, àwọn bàbá wa gbogbo ló fọwọ́ ṣètò yìí. Ó lè jẹ́ pé a ò ṣe é ní orúkọ àwọn ẹgbẹ́ tó so ẹgbẹ́ onígbàgbọ́ tàbí Kírísítẹ́nì pọ̀, torí pé Kírísítẹ́nì ò ṣe ẹlẹ́yàmẹ̀yà. Òun ni ó ṣe mú kí a lo tag orúkọ Pastors League láti lè disseminate àwọn adájọ́ ọmọ Yorùbá nínú àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí a wà. Ìbọ̀kọ̀ sí gbogbo ètò máa ń ṣe tí gbogbo àwọn bàbá wa ò mọ̀ sí. So I thank God pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí bàbá wa tó ṣaṣojú alága ìjọ gbogbo àwọn onígbàgbọ́ wà níbi tí wọ́n dẹ̀ tó deputize as the vice chairman. So àwọn onímọ̀ àkọ́kọ́ fi hàn wá. Ìyẹn náà ni àwọn bíṣọ̀bù wa, Bíṣọ̀bù Akọ́mọláfẹ́. Lẹ́nu ká láti gbọ́ yẹn. Ẹnu bíṣọ̀bù wa tí wọ́n ti jẹ́ tí wọ́n dúró fún àwọn alága kan táwọn fúnra wọn tó jẹ́ igbákejì alága kan gbogbo ìpínlẹ̀ Ondo. Shout hallelujah. Ṣùgbọ́n kó tó di pé àwọn administration tó wà bí kó tó di pé wọ́n gbaṣẹ́, abẹ́ ìṣàkóso kan ní gbogbo àkọ́kọ́ wà. So kẹ́lẹ́ mọ̀ pé a ní àtìlẹyìn àwọn bàbá wa. So àwọn alága wa tí wọ́n ṣẹ̀ kúrò, tí wọ́n jẹ́ alága gbogbo kan ti àná, àwọn náà wà lórí ìjòkó láti ti wá lẹ́yìn. And by His grace, it's my pleasure láti fi wọ́n wá Reverend Ayọ̀lá.
Ọmọ Yorùbá, kí hallelujah o. You are blessed.
Shout hallelujah. Ìyẹn lọ pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìgbìmọ̀ tó ṣẹ̀ lọ àti àwọn tó ṣẹ̀ wọlé lájọ sowọ́pọ̀ láti jọ ṣiṣẹ́ yìí. Olúwa tì wá lẹ́yìn. Olúwa yóò tì ọ́ lẹ́yìn. Àwọn tó kù tí màá fi hàn wá, ó lè jẹ́ báwọn kan tọrọ àyè pé wọ́n láwọn program tó clash papọ̀, bí wọ́n bá ti ń ṣe, wọn á máa sáré darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí ó wà níbí. Nípa ọlọ́ ọ̀fẹ́ Ọlọ́run, bàbá ẹ̀ káàbọ̀ sá, àyè yóò wà bí o. Ah, well, thank God, àwọn bàbá wa náà la ṣe fi hàn. So kí n tó bọ́ sórí àwọn block officers wa. By His grace, lára major gospel churches tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ti ẹ̀ka àwa PFM, Pentecostal Fellowship of Nigeria, ní pé nǹkan gbòógì ní Gospel Faith Mission International jẹ́, and it has been a wonderful thing pé a ní àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ kúrò ní orí àlééfà, the Deputy General Overseer of the GOFAMINT ní gbogbo àgbáyé. And ó yà mí lẹ́nu pé lánàá nígbà tá a planning committee wà lórí ká ṣiṣẹ́ díẹ̀ fún palẹ̀ wọn, bàbá kan wà lára wọn. Wọ́n ní àgbà tó ní káwọn planning committee wa, wọ́n tilẹ̀ tó ṣáájú èmi kan dé. Deputy General Overseer of Gospel Faith Mission International all over the world. So it is my great pleasure and honor.
Ẹ̀yin Olúwa lógo.
So, Professor
Amen. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti gbà á.
You are welcome, sir. Ilẹ̀ fún pé by His grace, bàbá professor ni wọ́n, ara àwọn tó àwọn ọba tábà jẹ́ ti fúta. Ẹ mọ̀ pé tó yẹ mọ̀ pé tábà ti ní bàbá ti gẹ́ta àwọn prof wa ni wọ́n yẹn. Shout hallelujah. Ní ìtẹ̀síwájú, bí mo ṣe máa ṣe kí nítorí àwọn tí mo fẹ́ kó àsìkò ní kòtà tí ìdí. A ní àwọn ìsọ̀rí ìsọ̀rí tó wà ní ẹgbẹ́ CAN
Which are the blocks. So díẹ̀ lára wọn tó ti dé SARS bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe bá dárúkọ block kọ̀ọ̀kan. So èyí lè máa bá wa kí gbogbo àwọn tó wà ní abẹ́ block yìí to make it fast. So ẹ̀jẹ̀ tí wọ́n gbogbo àwọn units tó wà ní abẹ́ block kọ̀ọ̀kan. Ṣé mo correct? Whether we make it more proper. So
Ìyá mi Abíọ́dún Àjọkẹ́, program Yorùbá Nation ni.
Praise the Lord. Dúró ní àwọn bàbá wa tá a fún ní iṣẹ́ wọn tí wọ́n ti bí so.
Program Yorùbá Nation ni, kì í ṣe ti Nàìjíríà. Program Yorùbá Nation ni.
Àwọn bàbá wa wà lórí IT ẹ jẹ́ ká gbogbo ṣiṣẹ́ sáà.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Koiki Media bring the world close to your doorstep.
My Reverend Dr. Ọbátẹrù.
Praise the Lord.
Àwọn bàbá wa Apostle ZB Adébórí Ọ̀tá. Ó bí wàá ṣe
Yorùbá Nation, shout hallelujah. In Jesus' mighty name. Success, total success. Put it in mind, I will not talk again. I will not talk again. Okay? Ah, ṣé o tí jẹ fáìní sọ? Okay? Lágbára Ọlọ́run, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó jẹ́ ohun tọ́lọ́run ti ṣètò. I want you to take this one. Tọ́lọ́run dẹ̀ fi hàn mí ní orí òkè Sinai ní 95.
1990.
Mo dẹ̀ announce ẹ̀ pé Ọlọ́run sọ fún mi kóun ti pín Nàìjíríà. I told Baba Professor àbí pé ohun tó ń ṣẹlẹ̀ kì í ṣe àlá hàn. Lágbára Ọlọ́run, àwọn la máa dìde. Àwọn tí ò gbà tàbí tó ń takò wọ́n fi wọ́n ṣètùtù ẹ̀. So all of you stand on your leg to make sure the fulfillment come to pass in our life, in our time. In the name of Jesus. Ìlòkè ní ọwọ́ sí àti Ọlọ́run ò bá sọ ní kòrókòró. So believe and be advertisement and campaign over this issue now. I am blessed in the name of Jesus.
Ẹ ṣe gbèsè, ẹ fún wa jẹ̀pẹ́. Well, àwọn bàbá ọ̀gbìn láti lọ ṣiṣẹ́.
Koiki Media bring the world close to your doorstep.
Yet, it's my pleasure láti fi àwọn èèyàn wa torí ipa tẹ́ kó pọ̀ ọ̀gá tẹ́ bá ń sọ̀rọ̀ ẹ̀fọn yín máa ṣàlàyé ara yín ẹni ìlú fáwọn ìlú ẹ̀kọ́ sí.
Ẹ ké hallelujah. Ẹ̀yin Jésù lógo. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń sọ̀rọ̀, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní tí a bá ti rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń dà. Nítorí pé ipò tí Yorùbá wà ṣáájú àkókò yìí látọdún tó ti pẹ́, ipò aṣáájú là ń ṣe. Ẹni aṣáájú ò dẹ̀ gbọdọ̀ dèrò ẹ̀yìn. Kì í ṣe nílẹ̀ bàbá wa. Nítorí náà, kò sẹ́nì kankan Torí when they talk, they say that they are born to rule or born to anything. But ó láwa kan tó jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá wa, tá bá wo ọ̀rọ̀ wa àti gbogbo ìhà tí Ọlọ́run kọ sí wa, ìhà ibi tó yẹ ni lágbára Ọlọ́run. Ipò tó tọ́, ipò tó yẹ, Yorùbá Nation tí a sọ̀rọ̀ rẹ̀ yìí gẹ́gẹ́ bí ọba aládé, á jẹ́ ìpín wa ní orúkọ Jésù. A ti gba èyí náà, á ṣeé ṣe ní orúkọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
God bless you, sir. So, a lè ní bàbá ká má ní ìyá. Ṣùgbọ́n àgbọ̀dọ̀ àwọn màmá wa wà níbí. So àwọn màmá tó wà kọ́ fi hàn wá, àwọn náà ni wọ́n á dìde wá kí wa lórúkọ ara wọn. Ẹ̀wọ́n tó ṣaṣojú bàbá tó jọ́pọ̀ tí wọ́n ti pè mí láàárọ̀ pé ó yẹ kó wà bí àjọ wà ní tìjẹ́jọ. Fún àwọn ìdí kan tàbí mìíràn yóò jẹ́ kán síbi àwọn màmá bàbá ọmọ ìjọba ẹ̀ka bàbá.
Praise the Lord. Yorùbá Nation. Àrí àánú gbà ó bàbá, àrí àánú gbà. Jẹ̀bi kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà, ṣùgbọ́n àwa ni.
Ẹ jọ̀ọ́, ṣé ó ti clear bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí clear bẹ́ẹ̀ yẹn? Ṣé ó ti clear? Tó ẹ bá ti rí clear, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á mọ̀ wípé ẹ ti rí clear. Ẹ ṣé gan ni. Koiki Media bring the world close to your doorstep.
Tó bá ti gbà wá, kí ló tún kù? Bẹ́ẹ̀ ni, àní yìnbọn, àní jagun, àwọn náà máa yìnbọn síra wọn. A máa rìn láàrin wọn wáyé, wọ́n máa wò wọ́n, wọ́n máa fọ́jú. Bẹ́ẹ̀ ni, ìlérí àti májẹ̀mú náà ni. Ẹja múra, a máa gbọ́n ni, a máa rìn, a máa jó, a máa yọ̀, ó ti tán àbí kò tán? A ti gbà wá ti gbà á.
Ẹ̀yin Olúwa lógo.
Ìyàwó Ọmọjọlá níbi tó jẹ́ chairman Ìlànà Ọmọ Yorùbá Ondo State. Wọ́n ní wọ́n bá wa kọ́ ọ̀dọ́, wọ́n náà máa bá wa.
Ẹ ṣeun sà. Ó ti ṣeé ṣe àmọ́. Ó ti ṣeé ṣe àmọ́. Ó ti ṣeé ṣe àmọ́. Lórí ìgbàgbọ́. Ó ṣeé ṣe. Yorùbá Nation. Yorùbá.
Our leaders, a máa ń rí, a máa ń fẹ̀yìntì àwọn bàbá wa. I think it was the former CAN chairman, Bàbá Olúgbòjú, ẹ̀ka bàṣà.
Pé hallelujah bàbá ti ṣe, kò sẹ́dá tó lè yẹ. Olúwa ti ṣe.
CAN chairman Àkúrẹ́ South. So kẹ́lẹ́ mọ̀ pé àwọn wíìsù sọ́jà táwọn bàbá ìjọba lè dúró, àwọn táwọn jọ̀dọ̀ pẹ̀lú dúró yóò dára fún àwọn orúkọ Jésù. Well, we might not be able to pick everybody. Ó gba wa ìránṣẹ́ Ọlọ́run, bàbá lè jẹ́ fún ọmọ ọmọ yín làwọn jẹ́. Tó gba wa ìránṣẹ́ Ọlọ́run fún wa nínú ilé, mo fẹ́ kí a dìde dúró for recognition. All ministers, bishops, apostles, prophets, pastors, evangelists.